Ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run. Àṣírí kan la tún mú wá ní alẹ́ tó yọ tòní. Gbogbo ẹ̀yin tí a wọlé sórí live yìí, ẹ máa bá wa love, ẹ máa bá wa like, ẹ máa bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wọlé sórí live yìí, ẹ máa bá wa love, like and share. Àti pé fún ẹ̀yin onígbàgbọ́ kọ́, ẹ lọ sórí YouTube, kẹ́ bá wa like fídíò wa, àwọn videos wa YouTube. Àtúnyìn Julius, mo rí yín o. Gbogbo yín ṣe wọlé, mo rí yín. Fún ẹ̀yin onígbàgbọ́ kọ́, ẹ bá wa lọ sórí YouTube, ẹ máa bá wa like fídíò wa, ẹ máa love, ẹ máa share ẹ. Ẹ kálẹ́, ẹ kálẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run. Mo mọ̀ wá ká gbà pẹ̀lú alẹ́ yìí, ká gba ìpè ní alẹ́ yìí, ká yọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ọ̀rọ̀ kan ni mo mú wá tí ń já rìnrìn inú mi, tí ń tawọ́ tẹsẹ̀ nínú mi. Ẹ̀yìn dáàmú Àtòrí Julius. Ọ̀rọ̀ kan mú wá tí ń já rìnrìn inú mi, tí ń tawọ́ tẹsẹ̀. Pẹ̀lú ìfẹ́ Ta Ọlọ́run, ẹ̀ní dáàmú. Àwòkó gẹlẹdẹ. Ó kọ́ tó gbẹnu tán tí ń tawọ́ tẹsẹ̀ nínú mi. Táíwò Akínwándé. Màá gbogbo yín náà mọ̀ kí. Gbogbo yín la kí a lódì yẹn kánú yín, ẹ̀ní dáàmú. Lórí ọ̀rọ̀ tá a mú wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sí wọlé ọ̀kẹ́ ìjẹ́jẹ́, ẹ̀ní dáàmú. Ẹ máa bá mi love, share yẹn, love program yẹn, máa like, ẹ̀ dẹ̀ share ẹ̀ pẹ̀lú. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ máa love program yẹn, máa like, ẹ̀ dẹ̀ máa share ẹ̀ pẹ̀lú. Àjàyí Ọlátúnbọ̀sún, ẹ máa love, ẹ máa share ẹ̀. Olúwaṣeun Solomon, Olúwatóbi, Adéọlá Olúdélé, gbogbo yín mọ̀ kí. Lọ́kọ̀ọ̀kan yèyí tẹ̀ ń wọlé. Ẹ máa love program yẹn, máa like, ẹ máa share ẹ̀. Azedok Fabrication, gbogbo yín náà là ń kí. Ọ̀rọ̀ kan ni mo wá ló ń jáde nínú mi. Ẹ̀ṣọ̀run Sunday, Ògúnbóyè, Frontman, Olúwọlé, gbogbo yín mọ̀ kí. Olúwatóbi, gbogbo yín pátá mọ̀ kí. Tí bá ní kí yín, tí bá ní kí n máa kí lọ, gbogbo yín pátá ni mo ṣe pẹ̀lẹ́ ni mo kí. Tí bá ní kí n máa kí lọ, àní ráyè bọ̀ sí agbami ètò. Ọ̀rọ̀ sì mọ́ kémi la, ẹ̀ní dáàmú. Ampo Salami, Samson Adébáyọ̀, gbogbo yín mọ̀ kí, ẹ̀ní dáàmú. Ọ̀rọ̀ ìlú kan nílùú Niger, ọ̀rọ̀ agbègbè kan nílùú Niger, ọ̀rọ̀ bẹ̀ ni mo mú wá. Bẹ́ẹ̀ tẹ́ ṣe wọlé mọ̀ kí yín o. Tí Ọlọ́run kí yín. Ọlọ́run Olódùmarè ṣe yín pẹ̀lẹ́, ẹnìkan júkú. Gbogbo yín lolúfẹ́ mi. Tẹ́ ìfẹ́ràn mi dénúdénú tèmi náà mọ̀. Ọlọ́run bọ́ lóhùn ìbàyẹ̀ yóò gbà fún yín, yóò gbà fún yín tán tán, yóò gbà fún yín tán yányán. Ọlọ́run bọ́ Olódùmarè yóò bá yín sọ̀rọ̀ yín láṣẹ tán, kò yín sí lásìkò láṣẹ Èdùmàrè. Singapore, ọ̀gá mi, mo kí ọ. Mo kí ọ, mo kí ọ, mo gẹ̀ ọ. Gbogbo yóò ní dáàmú. Kọ́láwọlé Ọláwọlé, Gani Adéyẹmí, gbogbo yín bára la mọ̀ kí. Ìlú kan ní Nàìjíríà wa mo mú wa ní Niger State. Wọ́n pẹ̀lú àwọn ní Tiyanbo ní ìpínlẹ̀ Niger. Fẹ́ẹ̀ tẹ̀síwá pẹ̀lú mi láti Facebook látàárọ̀, láti YouTube látàárọ̀. Ìpínlẹ̀ Niger ní ìlú ọ̀nà òrùlé wa. Nílùú yẹn wọ́n pè ní Tiyanbo, wọ́n ní mọ́ṣáláṣí lálẹ́ wò. Èyí tí mo fẹ́ káyọ̀ tó mi tó rọ̀ lé lórí nì. Bí ká sọ̀rọ̀, mo ti fi nọ́mbà jáde. Mo fi nọ́mbà tẹ́ pè mí sí léde ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bọ́ ẹ̀yin tẹ́ mọ nọ́mbà tẹ́ máa ń pè mí sí. Kì í nọ́mbà tẹ́ pè mí sí yẹn gẹ́lẹ́ pè mí sí lálẹ́. 0706106109911 lẹ́ máa pè mí sí lálẹ́. Àwọn olùfẹ́ ta ló ti mọ tẹ̀ báwọn. 07061099911 lẹ́pẹ̀ wá sí lálẹ́. Wọ́n pè lọ́wọ́ ní Tiyanbo nípínlẹ̀ Niger. Wọ́n ní mọ́sálásí lálẹ́ wò. Láì bẹ́jọ́ mẹ́ta làwọn olùfẹ́ ta lọ́run ti ń pè mí pé a ta lọ́run sẹ́ni ṣètò lórí ẹ̀ ni, ta lọ́run sẹ́ni ṣètò lórí ẹ̀ ni, ta lọ́run sẹ́ni ṣètò lórí ẹ̀ ni. Mọ́ lálẹ́ yìí, bọ́lá Olódùmarè bá gbà mí láyè ní ṣètò lórí ẹ̀. Kárí pẹ́lẹ́ Olódùmarè tó ní àmọ́ wá, tó ní àmọ́ báyìí. Ẹ máa bá wa láàyè, àwa náà ní báyìí lókun láṣẹ Èdùmàrè. Tiyanbo ní ìpínlẹ̀ Niger.
Mọ́ṣáláṣí ńlá lẹ́wù. Ó dùn mí pé mi ò rí fídíò mọ́ṣáláṣí náà kí n fi fídíò ẹ̀ hàn yín láti mọ bí mọ́ṣáláṣí náà ṣe rí àti débẹ̀ alẹ́ fídíò mọ́ṣáláṣí náà. Tí àwọn mọ́ṣáláṣí ọ̀hún, ó dàbí ilé, ilé ni, ilé ló lálẹ́ wò, torí bẹ́ẹ̀ tẹ́ bá wọnú ẹ̀, ó ní passage báà náà ṣe máa kọ́lé. Tẹ́ bá wọnú ẹ̀ ní apá ọ̀tún, wọ́n lọ ya, wọ́n ṣe orí mọ́bàrì síbẹ̀ táwọn ìbá máa dúró sí. Tẹ́ wọnú ẹ̀ bíi passage lápá òsì, wọ́n ṣe bí tí àwọn yẹn máa dúró sí. Àwọn yẹn ló wọ́ọ̀kì yẹn síbẹ̀, kò yẹn wà natural. Ṣùgbọ́n tí nǹkan bá balẹ̀ wò, kí láà fi mọ? Ok, ká sọ pé ilé lálẹ́ wò, ẹ já mu pé ilé lálẹ́ wò, kí láà fi mọ̀ pé ilé lálẹ́ wò? Kí ni yóò indicate ipò mọ́ṣáláṣí eléyìí, church eléyìí, hall eléyìí? Torí bó ṣe ń kọ́ mọ́ṣáláṣí àti church àti hall bákan náà ni. Content tó bá wà nù ẹ̀, irúfẹ́ tó bá wà nù ẹ̀ láàfin mọ̀ bóyá mọ́ṣáláṣí lélẹ́yìí, bóyá ṣọ́ọ̀ṣì ni àbí hall ni. Tó bá tó wá lọ sáwọn kàǹtìn kan náà tí wọ́n dá ibi táwọn tó ń jẹ sí, tí wọ́n dá sí méjì, táwọn kan wà níbi kan tí wọ́n mọ̀ fún yín lóúnjẹ, táwọn kan wà níbi kan tí wọ́n mọ̀ jẹun, ibẹ̀ náà lè pè bí mọ́ṣáláṣí. Tó mọ́ṣáláṣí náà, ó mọ̀ nílé ọkùnrin àti ilé obìnrin. Bílé bá lálẹ́ bù nílẹ̀ ní Nàìjíríà, ẹ yẹ ká pà pé Ọlọ́run Olódùmarè ṣe àrà mẹ́rìírí sílẹ̀ tiwa tiwa náà, tó yẹ káà náà gbà fún pé Ọlọ́run Olódùmarè wà. Kì í wá ṣe wípé àwa fi mọ praise Allah. Irọ́. Nínú Suratu Ibrahim, Quran chapter 14 verse 4 láti kà á wípé Quran chapter 14 verse 4, ẹ̀ ń bá ní Quran yóò sí i nítorí sọ bẹ́ẹ̀ ni pé a kò rán òṣìṣẹ́ kan sí ilẹ̀ kan àbí sí ìran kan, bí ó ṣe pé òṣìṣẹ́ tó gbédè rẹ̀, tó gbédè àwọn èèyàn rẹ̀ láti ròyìn Ọlọ́run Allah fún wọn, láti ròyìn Ọlọ́run fún wọn. Á rán òṣìṣẹ́ ìran kankan sí láti ròyìn Ọlọ́run fún Ọlọ́run tán ló ń bẹ̀ yẹn. Allah làwọn Saudi pè, ẹlòmíì lè pè ní nǹkan mi, bọ̀dọ̀ lọ́dọ̀ tí wàá ti mọ̀ pé Ọlọ́run ló túmọ̀ sí. So á rán òṣìṣẹ́ kan sí ìran kọ̀ọ̀kan láti ròyìn Ọlọ́run fún wọn pẹ̀lú èdè rẹ̀. Kò yẹ pé àwọn kan wà mú èdè kan wá láti ìlú bàbá tí wọ́n wà sọ pé èdè Ọlọ́run sí gbogbo ayé. Eyín lèmi ò ní gbà. Mo pa mi, mo pa mi, eyín ní gbà. Ọlọ́run ní rédè kan yóò wá ní kó sùpìjọ ju gbèdè lọ. Arabic làláwùn sọ, aláwọ̀ lárabù, aláwọ̀ tó mú ìran kan, ó pọ́n wọn lé ju ìran kan lọ. Kò ní jẹ́rú Ọlọ́run, irúfẹ́ Ọlọ́run èyí ló dé mi tí ó pọ́n ìran kan lẹ́kan lé ju ìran kan lọ. Akànyà síbẹ̀ ọ̀nà kébẹ̀ ńlá lọ nílẹ̀ Niger. Mọ́ṣáláṣí ó lálẹ́ wọ́n pẹ̀lú yẹn ní tiẹ̀ ń bo, wọ́n pè ní mọ́ṣáláṣí. Ìgbà táwa wá débẹ̀, tá a wọ bẹ̀, á rí i pé ilé ló lálẹ́ wù. Ṣùgbọ́n gbọ́dọ̀ táwọn èèyàn fẹ́ fi gbé aláwùgá náà fi pè mọ́ṣáláṣí. Sẹ́mi kò lálẹ́ wù sójú tèmi náà, wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ká gbọ́ pé ilé lálẹ́ wù àti ọ̀rọ̀ pé ilé lálẹ́ wù, torí pé ìkọ́ táwọn èèyàn kọ́ mọ́ṣáláṣí, tẹ́wọ́ wọn mọ́ṣáláṣí yóò rí gbalasa ni, wọn ò ní kọ́ ní kọ́ lé bọ̀. Ìkọ́ tí wọ́n tí a rí bí ibi tó lálẹ́ wù yìí, ó ní passage. Tẹ́wọ́ bẹ̀, passage lẹ́ẹ̀kọ́ rí ọwọ́ ọ̀tún, ó yọ ojú ọ̀nà lẹ̀kùn ibẹ̀ bọ́ sórí mọ́bàrì táwọn lè mọ́ mọ́ dó sí. Ọwọ́ òsì, ó yọ ojú ọ̀nà lẹ̀kùn táwọn ọmọlẹ́yìn lè mọ́mù yóò bọ̀ sí. Ọ̀nà wo wá ló bọ̀jọ́ mọ́ṣáláṣí tí gbogbo alámọ́ mọ́ṣáláṣí mọ́ rí? Mùsùlùmí, àní ẹ nílò kẹ́ ẹ parọ́ kẹ́ ẹ tó jẹ́ àmọ̀ pé Aláwù mú ẹ̀sìn, wípé Aláwù ní ẹ̀sìn tó fi rán Muhammadu wá sáyé. Kò nílò kẹ́ ẹ parọ́. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, lára igi mọ̀rìngà wọn ó kọlọkọ Aláwù sí nígbà tí igi bá wà lọ́dọ̀. Bí igi bá ti wá dàgbà, igi wà gbé Aláwù ọ̀hún jáde tí ó wà ń gedegbe. Àmọ́ pé Aláwù agbára, Aláwù agbára, Aláwù lára igi. Àwọn náà wà lọ tí wọ́n lẹ́mìí náà fi mú fídíò kan wá láti kékeré láti kọfá sí ara igi. Nígbà tí igi náà wá dàgbà, ó wá gbé ifá jáde, tí ifá wá hàn gbàngbà ńbẹ. Ẹ̀rí pa abún fídíò yẹn wá tó ń kálukú sí mọ̀ pé tàwa lòun ní parọ́, kò ní mú gbẹ̀lẹ̀. Ní mọ́ṣáláṣí tá a pè ní nílùú Tiyanbo ní Niger State, Tẹ ní mọ́ṣáláṣí wù láti ilẹ̀ yìí, mo gbàgbọ́ pé ilé wù láti ilẹ̀, torí pé ìkọ́ tí ibẹ̀ rí nígbà tá a débẹ̀ ní bíbẹ̀ sí rí kò jọ mọ́ṣáláṣí. Ṣùgbọ́n nǹkan ṣe wá lè wù nílẹ̀ àbá tiwa táàbí máa pọ́nlẹ̀ àbá tiwọn lé, táàbí máa gbélé àbá tiwọn ga. Mo wá wò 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 pẹ̀lú ọgbọ́n kékeré tó lọ́wọ́ fẹ́mi tó mi ò gbọ́n kankan, mo kàn mọ́ ògùn dúkú ni, mi ì gbọ́n kankan. Pẹ̀lú bí Ọlọ́run ṣe wá yẹn kékeré sèmi náà lórí yẹn, èmi náà wá ronú pé òkè mo ti wá gbà fún àwa mùsùlùmí ìlú Nàìjíríà, ẹ̀yin mùsùlùmí nọ́ọ̀tì, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, mo gbà fún gbogbo yín pé ibi mọ́ṣáláṣí ní tòótọ́. Tí mo tọ́ bá lálẹ́ wù láti ilẹ̀, ìgbàgbọ́ wa ni pé Aláwù lọ́kọ̀. Mo gbà fún yín pé Aláwù lọ́kọ̀ mọ́ṣáláṣí ọ̀hún, mo gbà fún yín. Ṣùgbọ́n tẹ́ pé Aláwù wa kọ́ mọ́ṣáláṣí fún rẹ̀, ó lálẹ́ wù nílẹ̀ Yorùbá, kí ó tí ẹ̀yin ará Saudi náà tẹ́yìn náà wà bá wa celebrate ẹ̀ ní Nàìjíríà jáde pé ó lálẹ́ wù Nàìjíríà, ẹ̀yin náà wà bá wa celebrate ẹ̀ náà. Èyí tí Ànàbí Ibrahim kọ́, tẹ́ pé Aláwù kìí sàláwù ló kọ́, fúnra yín lẹ́kọ́, àwọn bá yín celebrate ẹ̀. Ẹ mọ̀ ní Masjid Haram, Masjid gbá ìbáṣe, àwọn bá yín celebrate ẹ̀, ẹ̀yin náà bá celebrate tiwa náà. Tẹ́ pé òótọ́ Aláwù ló kọ́ tiwa tó wù bí, tẹ́ pé tiyín tẹ̀yìn pé ní káwọn máa celebrate, ẹ̀yin fúnra yín lẹ́kọ́, tiwa ń bí ó lálẹ́ wù, Aláwù fúnra ẹ̀ ló kọ́. Pé tẹ̀wá tẹ̀yìn ará Saudi tẹ̀wá polongo tiwa, káwọn èèyàn náà wà bá wa náà celebrate ẹ̀ nílẹ̀ wa ń bí, kéré mọ pọ̀n mílíọ̀nù lọ́dọọdún. Kẹ́yìn ará Saudi wa sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ ti ní àpẹẹrẹ Aláwù kan náà ń bí, káwọn náà lọ́mọ celebrate ẹ̀, kéré mọ pọ̀n bẹ́ẹ̀, káwọn náà mọ powó sílẹ̀ bàbá tiwa. Tẹ́ pé ọdọọdún àti wọn wá sọ̀rọ̀ tí mo ti gbà pé mọ́ṣáláṣí ni, mo ti gbà, mo gbà fún yín pé mọ́ṣáláṣí ni, mo ti gbà pé mọ́ṣáláṣí ni. Ẹ wá jí káwọn èèyàn tiwa náà, káwọn èèyàn náà wá láti oríṣiríṣi àgbáyé kan báwa náà wò tíbi tiwa lálẹ́ wù ni tí Muhammadu bá ní ó dáná bí Ibrahim ló kọ, Muhammadu bá ó dáná bí Ibrahim ló kọ, bọ̀ tiwa ẹnìyàn kò kọ́ ó lálẹ́ wù ni. Ẹ wá bá celebrate tiwa náà náà, ṣé ẹ̀yin nìkan náà ní ká máa celebrate ni? You are ẹ kàn pèsè culture yín, àyà ìdí culture gbogbo òlu ni. Irọ́ lẹ mú dání, irọ́ ẹ nígbà tí ẹ ṣe máa parọ́ fún àwọn ọ̀ràn kan pé kó lè bá gba ti yín gbọ́, ẹ nígbà tí parọ́. Ọlọ́run Olódùmarè, Aláwù tẹ́ gbàgbọ́ yẹn, òun ló yẹ kó fi ìmọ́lẹ̀ yẹn sílẹ̀. Ayọ́ tèmi ni màá Kìrìsìtẹ́nì yìí gbọ́ pé Kìrìsìtẹ́nì kan sọ pé yẹn Jesus Christ náà bí kan, kíní kan náà bí kan, irọ́. Àwọn ò kì í celebrate wọn, wọn ò kì í pọ́n, ẹ̀yin lẹ mọ́ pọ́n tí ń fún wọn. Ẹ nígbà tí fi irọ́ sí ẹ̀yin ẹ láláwù náà, Aláwù sì ju owó nǹkan lọ, ẹ nígbà tí fi irọ́ sí, ẹ má fi irọ́ sí. Àwọn kan náà wá níjọ́ kan, wọ́n ládìẹ pé adìẹ ń pé Aláwù Aláwù Aláwù, wọ́n á ní àwa sódò kéèmọ̀ pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé mo wà lẹ́kùn mọ̀kó lọ́dún náà. Wọ́n ní mo sọ sí lọ bí ọdún 10, yes, about 2013 ni a lọ òkè mọ̀pọ̀. Wọ́n á ní ká máa kọ nǹkan kan sáré owó lọ́dún náà, àwọn akọ̀kẹ́ náà sáré owó, àwọn àna ẹlọmọ sọ̀mí tiẹ̀ adìẹ tó wá gbé wá tí pé yóò pa Aláwù kò pa Aláwù. Mo wà lọ́kè mọ̀pọ̀ lọ́dún náà. Tètè yàrá máa sọ̀rọ̀ ẹ̀yẹ kẹ́rin pé ẹni tó ń sọ̀rọ̀ yìí náà ti ní ìrírí, kéèké kan bọ̀lé ayé kan sọ̀rọ̀ rẹ̀ lọ, irọ́, ìrírí náà ti wà fẹ́mi náà. Adé tó ní yóò pa Aláwù bá pa Aláwù, ẹ̀yin náà gbọ́ adé ó ṣe pa Aláwù, ẹni tó rí ẹ̀ pé tọ́pọ̀lẹ́ ọ̀lọ́ adé wa sọ̀rọ̀ bí yìí yóò pa Aláwù. Ẹ̀sìn yẹn Islam orí ẹ̀sìn tó rí ni nílùú àwọn Saudi lọ. Ó fi kọ́ ni pé nínú Kùránì wọ́n sọ pé àná òṣìṣẹ́ ẹ̀wọ̀n kan síran rẹ̀ tí a ti fẹ́ tà fáwọn tí èsè ẹ̀sìn wọn, ẹ àmọ́ parọ́. Ẹ̀sìn tálàwí ti gbéga lọ́dọ̀ ọ̀nà yín lọ ni kò ní ìkẹ́ parọ́ fáwọn bí ẹ ká fúnra wo discover fúnra wa kí ẹ pẹ́ mọ̀ fi rọ́pùn. Ẹ wò tá lọ́nà ìkọ́nà sọ̀rọ̀ àtàrọ̀ èmi jẹ́ sọ̀rọ̀ kan tá a fi sọ̀rọ̀ lórí ètò, a ní tó àyè pé mọ́ṣáláṣí ò lálẹ́ bù gan, kò ní jẹ́ mọ́ṣáláṣí ó dùn ọ́, ó gbọ́dọ̀ jẹ́ mọ́ṣáláṣí ayé ìgbàlódé, torí Aláwo ti wà, Aláwo ti wà, gbogbo tá a ṣe láyé yìí tí ó dùn bó ṣe ń dán, Aláwo nímọ̀ ju gbogbo wa lọ. Technology tá a ti dé in next 50 years, Aláwo nímọ̀. Tí mọ́ṣáláṣí bá fẹ́ lálẹ́ wù, ẹ̀yin yẹn ẹ méjì ń parọ́ kan fún mi, tí mọ́ṣáláṣí bá fẹ́ lálẹ́ wù, ó yẹ kó jẹ́ pé mọ́ṣáláṣí táyé pé yóò lálẹ́ wù, táyé pé yóò wà fine. Technology táwọn ọmọdé bá ń bẹ níra mọ́ṣáláṣí nǹkan, á ṣẹlẹ̀ mọ́ sí research ẹ̀ ni. Tẹ́tẹ́ á nìkan lára mọ́ṣáláṣí yẹn, á ṣẹlẹ̀ lọ sí research ẹ̀ ìpè àfẹ́ mi tọ̀ pẹ̀lú kìíní, torí Aláwo ti ní mọ́ ní two next táyé fi parí, Aláwo ti ní mẹ́ tí òkè ayé pé mọ́ṣáláṣí àjẹ́ old fashion, Aláwo ti wá lọ gbé wá ní tí ẹ ká mọ̀ pé irú mọ́ṣáláṣí wà láláwo kọ́ fún wa yìí.
Mọ́sálásí tó out of date ní mọ̀sídìí tí wọ́n lọ́hùn, ní mọ́sálásí arámi, mọ̀sídìí àrọ̀m lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Ẹ̀rí mọ́sálásí wọn yóò fáyìn tó ni. Ẹ bóyá rẹwà tó. Aláwọ̀ afẹ́ kọ́ mọ́sálásí wa bí wà ló mú old fashion. Kódà àmọ̀ náà fi kọ́ mọ́sálásí tí ó lálẹ́ wò nílẹ̀ ní mọ́sálásí tó lálẹ́ wò ní Kogi State, ní Niger State, ní tiẹ̀mbó yẹn. Àmọ̀ ni, àmọ̀ náà fi kọ́. Wọ́n á fi igi gbẹdó tí a wọnú inú ẹ̀, wọ́n á fi pákó, wọ́n á fi igi ayé àtijọ́. Ẹ mọ̀ parọ́ fún wa mọ́ náà. Àwọn tẹ́yìn bá sọ̀rọ̀ náà kì í sọmọ kékeré nínú ayé. Àwọn tí ò bá lè ronú bíi tiyín lẹ́mọ̀ parọ́ fún. Mo yàn káwọn tí mo bá sọ̀rọ̀ ńlá kan ìwò wọn. Mo mọ̀ gbọ́dọ̀ bá sí live ní káwọn èèyàn bá mi dá sí. Táyé pé mọ́ṣáláṣí fẹ́ lálẹ́ wò, ó yẹ gbúdọ̀ jẹ́ latest one tẹ́ni kò tí ì rí, àbí kó jẹ́ gold gbogbo ara ẹ̀ máa jẹ́ mọ́ṣáláṣí gold yóò lálẹ́ wò. Ṣé àgbẹ̀ tí a tẹ̀lé jí kó gan tí a lọ jí gold rẹ̀ mú, aláwọ̀ gan lè bínú, torí ó wà natural and down, ó wà naturally ní kẹ̀kẹ́ kó yá báyìí bá jí lọ jí mú gan. Aláwọ̀ káàkiri àlàbà tẹ protect ẹ̀ gan ẹ̀ nílé jí mú báyìí déwájú ẹ̀ àti jí mú ní sí lọ́kàn yín. 07061099911, 07061099991, 070 070. Àyẹ̀ ti comment ìlé mọ́ ká comment ẹ̀yọ́ ẹ̀ má bínú. 07061099911 lẹ́ máa pè sí. Mo rí pé àwọn kan ti ń pè láì tí dàgà mi ètò tá a ti fẹ́ gbà pé gan, ṣùgbọ́n
Aláàárẹ̀ country wa kò kọ́ hospital fún wa, kò kọ́ school fún wa, kò kọ́ ilé epo fún wa, kò kọ́ ilé iṣẹ́ fún wa. Mọ́ṣáláṣí lórí kọ́.
Torí àwọn tá a ṣe wà míì, àwọn tó lè fẹ̀rẹ̀ pààyàn ni wọ́n ní nígbà tálà orí Nàìjíríà kò kọ́ lé epo. Ok, ilé epo gan ó lè ba Nàìjíríà jẹ́ ẹ̀yà kó mọ̀ kọ́ lé epo. Ok, kí la láàkì Nàìjíríà náà? Aláàkì iṣẹ́, iṣẹ́ ló ń já ronú bí wèrè. Aláwọ̀ kọ̀ complain fún wa tí tọdún tọmọ ti mọ iṣẹ́. Ok, aláwọ̀ lè kọ́ complain ṣe bẹ́ẹ̀ sì làwa ṣe láyé. Mọ́ṣáláṣí náà làláwọ̀, mọ́ṣáláṣí náà làláwọ̀. Aláwọ̀ kọ̀ complain fún wa, kò mọ́ tá láì kọ̀ complain, kò kọ́ lé iṣẹ́, kò kọ́ lé epo, kò kọ́ ẹ́.
Kò rọ̀ náà.
Ojoojúmọ́ ni wọ́n làwọn èèyàn láti Nàìjíríà. Aláwọ̀ sọ̀nà kó sọ̀nà tó wà mú tọ́lébù. Àwọn Boko Haram ti pààyàn, aláwọ̀ àgbà, aláwọ̀ àgbà wọ́n dùn yàn. Aláwọ̀ palẹ̀ mọ́ gbó wọn. Aláwọ̀ tó kọ́ mọ́ṣáláṣí, orientation ti ń lọ lọ́wọ́ lórí àlà. Aláwọ̀ àgbà. 07061099911, 07061099911, 07061099911, 07061099911 lẹ́ẹ̀kọ́ sí yálẹ̀ láti dá sí tó. Torí wọ́n ní Yorùbá ní amọ́pẹ́gbọ́n ẹnìkan ìpé gọ̀. Láyé mẹ́tò ìwà kọ́ yẹ pé ó dà pé kọ́mọ̀ yẹ pé mi nìkan náà mo daṣọ mo ń dagbọ́ bẹ́ẹ̀ ni pé àbí tá lọ́nà nìkan ló ronú bí sí ronú ni. Ẹjẹ́ àjọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ káwò kẹ́yìn rárá lẹ́nu dá sí, bóyá ládùúgbò tìyín náà, bóyá ṣọ́ọ̀ṣì kan náà ti lálẹ́ wò, àbílẹ̀ ifá ilé ìṣẹ̀ṣẹ̀ kan náà ti lálẹ́ wò, kẹ́yìn náà sọ. Torí next program náà èmi náà lọ wálé ìṣẹ̀ṣẹ̀ kan tó lálẹ́ wò ni lèmi náà gbà sí program. Ilé ìṣẹ̀ṣẹ̀ tí yóò lálẹ́ wò pẹ̀lú gbogbo, yóò lálẹ́ wò pẹ̀lú kin, yóò sì lálẹ́ wò pẹ̀lú ewúrẹ́ tó yìnbọn fa. Àtàwọn làwọn èèyàn ti ń pè tí mi ò gbé, tí mi ti ń gbé pè. Ẹ dá sí tó kọ̀ wá bàbá mi.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ bàbá mi, ẹ ní dáàmú.
Ẹ Ṣẹ́gun ló ń sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Èkó.
Yes sir.
Ọlọ́run nípa làákàyè yín.
Àṣẹ.
Christian lèmi o. Christian ni mí. But I always follow your trend. Nítorí pé ohun tó ọ̀rọ̀ wà ń bẹ̀. I need láti parọ́ fúnra wa. Ọlọ́run nìkan ní ọ̀run nìkan ló mẹ́ni tó máa la o.
Ó kọ́ bàbá mi Ọ̀rúnmìlà.
Torí ìgbà míì tí bá jókòó, máa kàn rò pé ó dáa. Ṣé ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, ṣóun ló fẹ́ gbé mi déjọba ọ̀run ni? Àbí láì ṣẹ̀sìn rárá, ṣé màá déjọba ọ̀run ni? So gbogbo kinní yẹn ó máa ń jẹ́ Challenge fẹ́mi fúnra mi. I'm a Christian, I believe in Christ. Ẹni tó dẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe náà, mi ò ní kó má ṣe nǹkan tó gbàgbọ́ ni, nǹkan tó gbàgbọ́ ni. Ẹni tó dẹ̀ ń ṣe mùsùlùmí náà, nǹkan tó gbàgbọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Nítorí ibi tí olúkálukú bára ẹ̀, ibi tá a bá ti bára wa, òun ló yẹ ká máa ṣe. A ní láti bára wa jà. Ó dáa, mo lọ, mo ẹnìkan bí mi léèrè pé kí ni wọ́n ń bọ, kí pé kí n lọ ṣe findings nǹkan tó ń bọ ní ilé ìdílé wa. Mo ń sọ bẹ́ẹ̀ ni ẹ, mo ní kò sí nǹkan kan tó ń bọ. Mo ní níjọ́ tèmi ti gbọ́njú bíi three or four generation tí mo mọ̀, mo ní they are all Christian. Gbàtẹ́ni yẹn sọ̀rọ̀ yẹn fún mi, mo wá padà, mo wá lọ ṣèwádìí dáadáa. Mo wá lọ bá àwọn àgbàlagbà ilé wa, mo ní ẹjọ́ nídìílé wa gan, kí ló ń bọ? Because oríkì wa wọn á lọ mọ ológun de. Mo wá lọ béèrè lẹ́ni wá sọ pé Ifá ló ń bọ nídìílé wa. Ọ̀sẹ̀ wọn bá wò bá yẹn, àwọn ò bá nǹkan táwa bá la gbé dání.
Christianity lẹ́yìn bá.
Ìgbàgbọ́ làwọn bá ta dẹ̀ gbé dání. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo àwọn tó ń jà sẹ́sìn tó ẹlòmíà dọ́run kó tó mú un tọ́.
Kọ́lọ̀ mọ́ sọ láró mọ́tọ́.
Ọ ẹlòmíà dọ́run kó tó mú un tọ́, kò lè ní ṣàtúnṣe mọ́. Kò ní ṣàtúnṣe mọ́. Ìgbà tó bá ti tí wọ́n ti fi rọ́ ẹ̀sìn gan lọ́ fi da ayé ìlú báyìí, lọ́ fi ba Nàìjíríà jẹ́ o. Ẹ̀sìn, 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 ìgbàgbọ́ mùsùlùmí, òun lọ́ fi da gbogbo ayé rú báyìí, òun lọ́ fi ba ayé wa jẹ́ Nàìjíríà yìí o. I want to tell you the fact because àwọn pásítọ̀ kan wà tó yẹ pé pẹ̀lú bó ṣe pé lórúkọ wọ́n sì ti ń lọ ló gbẹtúgbẹtú, wọ́n ń lo àkàbà, wọ́n ṣe kúkú máa kúkú tó kúkú mọ̀ pé àwọn fẹ́ fèsì oníṣẹ̀ṣe kọ́ àwọn pé ṣẹ̀ṣe lọ́ọ́ ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn àáfàá míì náà wà tó yẹ pé wọ́n ń tẹyan rìn. Ẹ̀mọ̀ àwa ọmọ Èkó ní gbogbo oríṣiríṣi la rí, wọ́n ń tẹyan rìn, wọ́n á gbẹ́bọ ṣoṣo, àwọn èèyàn ń ṣàfà náà ni. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, Ọlọ́run nípa làákàyè yín o.
Àṣẹ.
Ó jẹ́ inú mi ti ẹ̀dùn pé mo ti ẹ̀ wọlé lẹ́ni láti dá sétò yẹn. So ó jẹ́ bó ṣe jẹ́. So nǹkan tẹ́mi kọ́ máa sọ, àti onígbàgbọ́ àti onímọ̀le àti mùsùlùmí, ẹ jẹ́ àgbàdúrà dáadáa. Ọlọ́run bá wa tún kó tó orílẹ̀-èdè ṣe. Níta bá ní mo èmi mo ti gbé ní Arab country o. Ṣe ti gbọ́, bàbá? Èmi mo gbé ní Arab country, being a Christian, tí bá wo ìwà àti ṣe wọ́n bẹ̀, máa ti di Muslim, because wọ́n fi ìfẹ́ hàn síra wọn. Yàtọ̀ sọ́rọ̀ pé wọ́n gbé ẹ̀sìn dání, ìfẹ́ gangan òun ló ń jẹ́ ẹ̀sìn. Kò ń ṣe irun tó ń kí yẹn, ìfẹ́ tí wọ́n ní síra wọn. Mo béèrè lọ́wọ́ ọ̀gá mi, mo ní kí ló dé tí ò kí ń wé láwà ní kí tó máa ga tí gbó? Mo ní because lọ́dọ̀ ọkọ̀ ó ní nonsense. Arabic, ó ní it's nonsense, ó ní nonsense. 2016 mo wà ní Dubai. Mo lọ ṣiṣẹ́ ní Fujairah. Fujairah yẹn very, òun ni border Saudi sí Dubai. Wọ́n ti ti border máwọn ti wá ń bí 2 weeks ibẹ̀ yẹn, a day to that, a day tó máa ti border yẹn, àwọn èèyàn sì ń fẹsẹ̀ rìn wọlé sínú sí Mecca, wọ́n ń fẹsẹ̀ rìn. Mo wá sọ, mo ní sìn báyìí, mo ní lọ́dọ̀ àwọn wọ́n máa ti ti border o. Mo ní 2 weeks wọ́n ti ti border. Tó kí la wá ń sọ? Àìmọye àwọn iṣẹ́ ìyanu náà tó wà ń bí, táwa náà lè wà máa, táwọn gan lè wà máa wò fún ara wọn, táwọn náà lè wà máa wò tó ṣe mọ̀ tó kọ́lọ̀ ràn wá lọ́wọ́ ṣá. Nǹkan tèmi lè sọ ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣe wípé
Gbogbo àwọn èèyàn wa tó ti fẹ̀sìn bò lójú, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi bò wá lójú. Bẹ́ẹ̀ àti Muslim àti Christian, wọ́n ti fẹ̀sìn bò wá lójú. Kọ́lọ́ ń ṣàánú, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà tẹ̀lé ẹ ṣètò yìí náà, Ọlọ́run nípa làákàyè yín.
Àṣẹ.
Ọgbọ́n nú ọgbọ́n, Ọlọ́run á máa fi fún yín o.
Àṣẹ, bàbá mi.
Ó dáa o. Ilé o, ó dàárọ̀.
Ẹ ṣe, mo dúpẹ́. Ọlọ́run ló mọ̀ bá yín ṣe. Bọ̀dá mi, wọ́n ní àwọn ti gbé ní ilẹ̀ Arábù rí. Wọ́n dẹ̀ sọ ìwà táwọn Arábù ń wù. Wọ́n ní ìfẹ́ gan ni ìfẹ́ lẹ́sìn wọn. Ilẹ̀ Arábù tó ń gbé ní Dubai ni o. Torí Dubai ní kẹlẹ́ ló fàyè gbàfẹ́ ní gbogbo ilẹ̀ Arábù pátá.
Ilẹ̀ Arab pọ̀ dáadáa. Dubai nìkan lẹ́sẹ̀ lè fẹ́. Even amúwá ní January 1 ní ogun àgbáyé, Dubai ló celebrate January 1 jù. Over 3,000 drones camera lórí òfurufú tán yin iná happy new year, happy new year, happy new year ní Dubai. Dubai wọ́n fàyè gbàfẹ́. Wọ́n ti Saudi Arabia náà fẹ́ ṣe é sí nìyẹn. Mo ní fídíò kan lọ́wọ́. Saudi Arabia, wọ́n gbé Beyonce wá, over £31 million náà gbé Beyonce wá sí Saudi Arabia. Àwọn náà wọ́n fẹ́ move pẹ̀lú àwọn western world. Wọ́n fẹ́ mọ́ jókòó sẹ́yìn mọ́. Àwọn náà fẹ́ move, wọ́n fẹ́ mọ́, àwọn náà fẹ́ sin táyé ń ṣe. Wọ́n ti understand pé aláwọ̀ ṣe ẹ aláwọ̀ adé ká mọ́ ayé, ká mọ́ sẹ̀sìn, ká mọ́ lárí mọ́lẹ̀. Ẹ ó wà dénú kíní kan, wọ́n sárábìkì sí ẹ, wọ́n sárábìkì sọmọ Yorùbá. Àwọn náà fẹ́ mú pẹ̀lú western world. Àánú àwọn èèyàn máa ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ tó nígbà míì, ẹni tó pèrè láàfa tó jẹ́ àfa tẹ̀yányán, bẹ́ẹ̀ bá wọnú ilé ẹ̀, ẹ lè bá mọ́ṣíìnì ẹ̀ kó jẹ́ Yamaha, kẹ́ ẹ jẹ́ bá jẹ́nẹ́tẹ̀ kó jẹ́ Suzuki, kẹ́ ẹ bá fóònù tó lò kó jẹ́ àìwọ̀n Hawaii. Ẹ wà bá gbogbo kíní yẹn tí táwa ń lò, àwa tá a pera lẹ́lẹ́sìn, tá a kí a ló ní àlá, tá à ń ṣe kíní, gbogbo tá à ń lò pa wá tá yóò jẹ́ nǹkan àwọn ẹlẹ́bọ. Kí ó tà ń lo Suzuki, Yamaha àwọn Japan, Suzuki àwọn Japan, machine tá a fi rán sọ lórí jẹ́ Chunchan àwọn Japan, fóònù tá à ń lò Hawaii àwọn Japan. Ìwọ́n tó pẹ́ ẹlẹ́sìn, gbogbo nǹkan Japan ni wọ́n mọ̀ lòún tiẹ̀. Àwọn bọ́gì bọ̀pẹ̀ wọ́n wá ń produce nǹkan tí àwa tá a mọ ẹni tó dá bọ́gì bọ̀pẹ̀ wọ́n ń produce ẹ̀ fún wa. Ẹni táwọn tó bá tó dá bọ́gì bọ̀pẹ̀ yẹn ń lò tó fi ń ṣagbára àbò òsì mọ́. Àwọn àwọn bí ẹni tí ó ní kankan, àwọn bí ẹni tí ó ní kankan pípẹ́ àwa tá a ní àláwò, tá a ní gbogbo ẹ̀ la ní mọ̀ jù wọn lọ. Ṣé tí ìmọ̀ ó bọ̀ wá sílé ayé, tí ó bá tó kalẹ̀ sílé ayé, nǹkan tí ó máa yé dùn, tí àwọn kan yóò máa yé dùn ni ẹni tí ó àparọ̀ nípa rẹ̀ bò bá sọ pé ẹyin ohun tó ń ṣe yìí máa yé dùn ni. Jẹnẹrétọ̀ Yamaha, ọ̀kadà Yamaha, kíní kan Nàfàn, kíní kan Jìṣẹ́ǹ, kíní kan Suzuki, kíní kan, gbogbo àwọn kan tá à ń lò. Ẹtẹ tí wọ́n bá tẹ̀sán bá ti kó sí lórí torí ẹ̀ bá ti dàrú ẹ̀ pé wọ́n fi gbogbo ohun táwọn discover yìí ó múlẹ̀ ayé dùn ni. Ó ṣe wájú dùn àwọn tí a rò pé wọn ò lẹ́sìn náà ti mú wa. Ẹ̀yẹ lẹ́sìn tẹ̀yà gẹ́sì kárí ẹ̀yin pẹ́lú ìgbìyànjú ẹ̀yin lẹ́gọ̀ọ́ jù. Kò sí tẹkinọ́lọ́jì kan tó wá látọ̀dọ̀ yín. Àti tẹkinọ́lọ́jì bẹ́ẹ̀ ṣe máa mú yẹn wọnú ẹ̀sìn yìí, bẹ́ẹ̀ máa fi kẹ̀kẹ́ parọ́ pé ẹ mọ wá sílẹ̀ bàbá tiwa o, ẹ á mọ wèrè lọ́dọọdún ọ̀dọ̀ tiwa. Ẹni tí yóò bá ti wá ẹ̀sìn ló ti pè ẹ̀sìn lálọ́ sí lọ́run. Ìgbà tí aláàyè mọ̀ káyà ẹ̀sìn lọ́yẹ̀ kí ló dá wa sílẹ̀ ayé fún? Ń mọ̀ sọ̀rọ̀ aláàbí ẹni wípé dáwà tiẹ̀ dọ́ àwọn èèyàn pé wọlé mo jà sọ̀rọ̀. Ẹ dá sétò ẹ̀yin kí n tẹ̀ ń gbọ́n yẹn lẹ́ẹ̀jọ́ ń ti Ọlọ́run.
Ẹ káalẹ́ o.
Ọlọ́run bá ọdún padà káyẹ kálẹ̀ káàbọ̀.
Ta ni Ọlọ́run?
Ẹ ní dáàmú.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ọlọ́run ò ní pàlákà yẹn.
Àṣẹ.
Gbogbo gbọ̀n ọ̀tá lórí yín, Ọlọ́run á sọ́dọ̀fo.
Àṣẹ.
Ìmọ̀ ọ̀tá ò ní ká yín.
Àṣẹ.
Bí tó bá kù ní kọ̀la, kí àwọn aṣebi kí wọ́n ń ṣe ibi tí wọ́n ń ta fà nínú òkùnkùn sínú mọ́lẹ̀, Ọlọ́run ò ní fún wọn ṣe lórí yín.
Àṣẹ.
Ìmọ́lẹ̀ yóò ní wọ́ ọkùn.
Àṣẹ.
Ẹ ṣe program kan lọ́jọ́ o pé nígbà tí Ànábì Ibrahim wípé àwọn ẹlẹ́bọ ní ó sọ ní orúkọ.
Bẹ́ẹ̀ ni o.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti ẹbí wọ́n ṣe máa ń sọ lẹ́sìn mùsùlùmí. Àwọn ẹlẹ́bọ ló sọ lórúkọ.
Ẹ sọ wá
Àwọn tó tọ́ ẹlẹ́bọ ní gbogbo wọn. Ẹ wá ní pé tẹ wá rí gbogbo ilẹ̀ Yorùbá wa, tẹ́nìkan bá ní gba mùsùlùmí tó bá ń jẹ́ Ògúnmọ́lá,
Tó bá lóun gba mùsùlùmí yẹn, wọ́n lè ní Ògúnmọ́lá, orúkọ ló fẹ́ máa jẹ́ nẹ́ẹ̀sì mùsùlùmí, ó lè lóun jẹ́ Ibrahim.
Orúkọ Saudi náà ń jẹ́, kí ẹ sọ kọ́nú ẹ̀sìn mú kọ́ wá.
Orúkọ Saudi kọ́ nìyẹn ẹ̀sà, orúkọ Saudi kọ́ nìyẹn, orúkọ ẹlẹ́bọ náà ni.
Orúkọ bẹ́ẹ̀.
Torí àwọn ẹlẹ́bọ ló sọ Ibrahim.
Tí wọ́n bá ẹlẹ́bọ tu ẹlẹ́bọ.
Tí wọ́n bá ní ẹnìkan tó bá jẹ́ ẹ̀yìn obìnrin, orúkọ olùfẹ́ máa jẹ́, ó lè ní òun máa fẹ́ máa jẹ́ Kọ̀díjà.
Ó kọ ẹlẹ́bọ.
Orúkọ ẹlẹ́bọ náà ni.
Kọ̀díjà láyé pé Muhammed gẹ́ ló fún ló introduce ẹ̀sìn sí, kò mọ nǹkan tó ìdí ẹbọ wọn ti sọ.
Kò mọ nǹkan tó ń jẹ́ sìn.
Ètò kọjú ìjà gan orí kankan bá jà.
Tẹ́nìkan bá ní kí lórúkọ tó fẹ́ máa jẹ́, lóun fẹ́ máa jẹ́ Jáfàrù. Orúkọ ẹlẹ́bọ ní gbogbo àwọn orúkọ tá à ń jẹ́ pátápátá nílẹ̀ Yorùbá. Tí a bá ti gba Islam, àtúmọ̀ máa jẹ́ orúkọ ẹlẹ́bọ padà. Ọlọ́run nípa làákà ẹ̀yin ẹ kú mọ́lẹ̀, máa tàn mọ́lẹ̀ yín lọ. Ìmọ́lẹ̀ yín ò dẹ̀ ní wọ́ òkun.
Àṣẹ.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àṣẹ.
Agbára ọ̀tá ò ní ká yín.
Àṣẹ.
Gbogbo nákàlẹ́ yín wọn tí wọ́n ti ń sàrà di ọjọ́ iṣẹ́ kò tí ì tó kó mú yín tó bá yẹ pé tẹ̀lọ́ nǹkan lẹ̀ ń ṣe. Àbí nákàlẹ́ wọn ti sọnù ni.
Àkósọ́nu àwọn èmi kẹ́mọ̀ pé àṣẹ òkú lè wọlé gbẹ́yẹlé ó ṣèwọ̀.
Bàbá, gbogbo orúkí àwọn tó fi ń lé àìwò, Ọlọ́run sáà ní pàlákà yín.
Àṣẹ.
Ọlọ́run á máa fún iṣẹ́ kú ètò.
Àṣẹ, ẹ ṣe mo dúpẹ́.
Ó dàbọ̀.
Yes sir. Àṣẹ òní mọ́dà náà kàlíkẹ́ lórí ojú wa yìí. Àṣẹ òní gbọ́ olé gbẹ́yẹlé ẹ̀yìn kó dò ní kúrú tọ́ lọ ní pọlọ ẹ wá pé irú wọn ìmọ̀ràn gbé ani, ìmọ̀ràn gbé ani. Ẹgbẹ́ ẹ̀lẹ́wọ̀n bá forí gbárí, ẹni yóò bá forí gbárí tí ó rí ìrọ̀ fọ̀ yóò bá forí gbárí bí kálípẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ni, kò sí ìyẹn kálẹ́yìn Ọlọ́run. Ẹ̀ nítorí fi wá parọ́ fún wa ni pé àwọn abá ti wò lọ́lọ́run, mo mọ Ọlọ́run pé igi náà ń pè lọ́lọ́run, sọ́bẹ̀ náà ń pè lọ́lọ́run, ike náà ń pè lọ́lọ́run. Àwọn táwọn àtàwọn àtọmọ̀ lẹ́sìn ni pé àwọn bàbá ló mọ Ọlọ́run Olódùmarè kẹ́yìn ò tó dé. Kí náà pè lọ́lọ́dùmarè? Àwọn bàbá ló sọ. Kí náà pè lọ́lọ́run? Àwọn bàbá ló sọ. Allah lẹ́yìn gbé wá, gọ́ọ̀dù lẹ́yìn gbé wá, ó sì àtúntà táwa gbọ́ wa gbàgbọ́. Ẹ̀yin wá lẹ́yìn rí tara yín mọ́ tiwa, ẹ má kò tira yín mọ́ tiwa. Ẹ tí ẹ jẹ́ ká nígbàgbọ́ nù tí àwọn bá tiwa fi mọ̀ wá, ká mọ̀ sí báwọn bá ti ní àṣẹ yóò nítumọ̀. Ètò ìní àmọ́ sí ni òjò nítumọ̀ wá lójú ojú ojú ti ń là. Ṣe báwọn àwọn tó lẹ̀sìn ìjà wa lọ, àwọn Haúsá, àwọn Fúlàní, nǹkan kan, Fúlàní, Haúsá, wọn lè gbà kí Yorùbá kírun lẹ́yìn àwọn, wọn lè gbà kí Yorùbá ṣáájú àwọn kírun. Wọ́n rí i pé àwọn òsìn kankan náà ni, ṣùgbọ́n àwọn ní Ọlọ́run kan náà là ń sìn o, yẹn kan náà là ń sìn, Ọlọ́run kan náà là ń sìn o, ẹ̀sìn kankan náà. Ọ̀rọ̀ pọ̀, Ọlọ́run já sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ ẹ̀yin bọ̀dá mi, ọ̀rọ̀ tẹ́sán pọ̀, Ọlọ́run ní pàlàkà yín. Tẹ́ǹtì ẹ̀fẹ́ kí wọlé 07066109991. Àwọn èèyàn pé wọlé bọ̀ sí pé ìpè ń bíra wọn ṣubú. Àwọn tẹ́gbọ̀n yìí sọ ni pé orúkọ kò sí orúkọ nǹkan tó jẹ́ orúkọ ẹ̀sìn. Orúkọ nu orúkọ tí wọ́n mú láti ìdí lẹ́pẹ̀lẹ́bọ tí wọ́n ni. Orúkọ wá láti inú àṣà, lórúkọ bá a ṣe ń bára lò, bá a ṣe ń bára ṣe tí àjogúnbá lọ́dọ̀ àwọn bàbá wa, inú ẹ̀ lórúkọ ti jáde. Níta láǹtà àjogúnbá lọ́dọ̀ àwọn bàbá wa náà lórúkọ ti jáde. Tẹ́sìn Arabic bá wa dé tí ò tako orúkọ tiwọn, tá a wá lọ jẹ ọmọ ìyá tí ń gba tí ń pa ẹ̀wọ̀n bàbá, tá a lọ gbẹ̀sìn lọ́wọ́ wọn, tá a gbẹ̀sìn dé, tá a wà sí bọ́n ṣe ṣe agbára àwọn akpé báwọn ṣe ṣe nígbà tó ń gbẹ̀sìn làwọn náà ti fẹ́ ṣe ni. Kò yẹ káwọ́ pààrọ̀ ọkọ̀ tiwa. Ògúnbíyì, Ìfàkúnlé, Ìfàṣẹkínní, kò yẹ ká pààrọ̀ ẹ̀. Ẹ kó kọ tiwa náà mọ̀rọ̀ wá, ká bá wọn ṣẹ̀ sí wọn, ká bá wọn ṣe. Á àá fẹ́ gbẹ̀sìn, àwọn lọ yí ọkọ̀ tiwa sókọ̀ tiwọn. Wọ́n pè wá lókọ̀ wèrè lóyún báyìí. Abdul Aziz mò ń jẹ́, Abdul Aziz, ó kọ wèrè, ó kọ tí ó bá láìka ẹ̀ mọ́. Ẹ wàá wá ọkọ Yorùbá kó wá pè mí lọ́mọ Yorùbá rẹ́ mi wà fún àwọn ọkọ ẹ jọ, mo fẹ́ béèrè ọkọ mi, ẹ kí n tí mo kọ mi lọ́wọ́ ẹnìkan. Ẹ wá pè é láàfáà ìwà ni mo béèrè ọkọ mi lọ́wọ́ ẹ. Pàṣẹ sọ̀rọ̀ àwọn nìyẹn. Ẹlẹ́mi ò sọkọ. Ṣé mo sọ ìrírí kan tí mo rí fún yín tí àwọn ọmọ sọkọ nígbà òsokọ ọmọ rẹ̀, àwọn afáàtò fẹ́ sọrúkọ ọmọ wọn takò wọn làwọn ọmọ túmọ̀ rẹ̀ orúkọ ọmọ tó sọ.
Bàbá wọn sọ náà kó lóun mọ̀ túmọ̀ pé ọ̀rẹ́ òun kan ló sọ. Àwọn aláfa aláwọn ò ní sọ. Bàbá ọlọ́mọ wa sọ wípé òun ò ní gbà kókó tó fẹ́ sọnù. Wọn àtúnyẹ̀ da súnà ọmọrú torí ó kọ kẹ̀kẹ́ sọmọ ló kọ kan tí gbogbo yín gbọ́ tó yé gbogbo yín ẹ̀ ní sọ. Ẹjẹ́ àgbékọ̀ ẹgbẹ́ agbépè, ẹjẹ́ àgbépè.
Hello.
Ẹ yẹ dá sí tò, ẹ dá sí tò, Ọlọ́run ní pàlàkà yín. Ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ayé ló ń gbọ́ yín.
Ẹ wo, ẹ jẹ́ kí àwọn mùsùlùmí Nàìjíríà, ẹ jẹ́ kí máa gbọ́ra wọn. Ẹ jẹ́ kí máa gbọ́ra wọn. Mo fẹ́ parọ́ kan fún yín sìn. Ẹni tí ó bá léèyàn sí Egypt ní Cairo, ó pè wọ́n, ó confam. Wọ́n sọ pé kí everybody máa mu ọtí sìn.
Ní Egypt.
Wọ́n ṣe débi wípé gọ́ọ̀mẹ̀ntì wọn ó gbé, wọ́n ti ní bíi àwọn bíi bó ṣe máa ń ṣe MTN bí búkà káàkiri káàkiri yẹn. Bẹ́ẹ̀ ló ṣe ṣe ọtí sìn, ó máa ọ́dà, wọ́n máa wá dìlé bẹ́ẹ̀ sínú ilé ẹ̀ torí pé wọ́n president wọn fẹ́ gbé wọn wọ western world. Ẹni pé mo parọ́ kan, ẹ tẹ́lifọ̀ tó bá wà Cairo kẹbìrì lọ́wọ́ wọn. Gbogbo eléyìí tí wọ́n ń sọ ní Nàìjíríà mọ̀mọ́ bí ó wọ̀ ná ẹ tó bá táwọn mùsùlùmí Nàìjíríà táwọn ló kírètì náà ni.
Kò yé wa o.
Ẹ wo ẹ̀rọ káyọ̀ yóò ní bàjẹ́, ẹ̀ta lọ́lọ́run ẹ kú ètò, ẹ máa bẹ́tò lọ.
Àṣẹ. Ẹ ṣe, mo dúkìá bá mi. Ṣe rí ọ̀rọ̀ mi náà tún sọ wọn lẹ́tún gbọ́ wọn. Wọ́n ní gbogbo ẹ̀yin, fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní èèyàn ní Cairo, ní Egypt, ní Cairo, wọ́n ní ìjọba abẹ sọ pé kí wọ́n mọtí tẹ́lẹ̀ ní Cairo. Wọ́n ní nísìnyí báyìí ìjọba yìí sọ́dà sí láti máa mutí. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìjọba ló mú sí. Ẹ̀yin tẹ́ wá kọ́dù lọ́lẹ̀ máa parọ́, olóòótọ́ náà mo sòótọ́ lọ. Ṣé ẹnu ìjọba ló mú ọtí sí? Ìjọba ló sì ní mọ́ ọtí ẹ́ ní tí ó kàn jọba ṣùgbọ́n tó yẹ pé fẹ́ parọ́ ni mo ní já mọ́ tọrọ. Ìjọba ṣe ní kí èèyàn mọ̀ mọtí, kí ni ọ̀rọ̀ tí ṣe kàn jọba nígbà òkè ẹ̀yà ìyá wò àwọn mùsùlùmí kan mọ̀ pé ẹ ta ní kí èèyàn mọtí torí pé àwọn ò mọtí mù ní àtọ̀tọ̀ ní pé kí wọ́n mọtí. Ṣé láti ìgbà tó ń tún ní wọ́n mọtí ní Arab countries, gbogbo àwọn Arab countries ní kí wọ́n mọtí, ṣé ìwà àbàjẹ́ ò sí ń bẹ tó ju tọ́tí lọ? Ó lẹ́nìkan sọ yìí, ó ní wọ́n sọ pé wọ́n ní ìbùn gan, ó ní ìbùn gan, wọ́n bá nu ìjáàbù. Àwọn kan ló sọ pé wọ́n bá nu ìjáàbù yìí. Àwọn kan ló sọ pé bá nu ìjáàbù yìí. Kọ́lọ́ ó ṣàánú. Èmi ò tí gbọ́ gbá, èmi ò tí gbọ́ yẹn ná. Táwọn àlọ́ àti kọ́kọ́ lè tó á tún lọ́ mọ bèrè sí, á lọ́ mọ wò. Ẹ dá ètò bàbá mi.
Hello, sir.
Ẹ ti wà lórí ètò, ẹ ní dáàmú.
Yes, sir. Yes, sir. Mo máa ń listen sí program yìí, mo jẹ̀ máa ń enjoy, máa ń enlighten àwọn èèyàn láti ṣe wọn létí. Ah, mo tún appreciate kankan lára yín wípé ẹjọ́ ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ tún jọ́ ọmọ bíbí inú Ìbàdàn. Ẹ máa mọ mọ́ ìṣèpá nǹkan tí mo fẹ́ sọ yìí.
Ẹ ní dáàmú.
Ṣé rí àwọn èèyàn ti kó lójú ọ̀nà tó yẹ ká máa tọ̀? Kí ní ìdí tí mo fi sọ wọ́n ti kó lójú ọ̀nà tó yẹ ká máa tọ̀? For example, ẹ wo inú Ìbàdàn, ká kọ́kọ́ fi Ìbàdàn gangan ṣe case study. Rather the challenge, ó béèrè tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ti Ìwó Road, ó béèrè tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, gbogbo iṣíṣí Ìbàdàn kò sí èrè tí ó sì bẹ̀. Gbogbo àwọn èrè yẹn dẹ̀ ní tó dẹ̀ ní ìtumọ̀ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ẹ́ wọ́n fi wé gbogbo èrè yẹn kúrò. Títí gbogbo àwọn ìṣẹ̀bá tó mọ́ sí wà bẹ́ẹ̀ yẹn á lè sọ wọn pé èyí o, ogun bẹ́ẹ̀ ló jà fún ní ọdún báyìí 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 o, tí wọ́n fi ṣèrè ẹ̀sìn bíbáyìí.
Bẹ́ẹ̀ni, oní message tán bí oní message tán bí pass.
Bọ́ọ̀ jẹ́ kí wọ́n gbádùn kankan. Ṣé ànàbí ti máa ń kígbe ogun wo lànàbí ní Yorùbá àbí ogun wo ló wà ní Nàìjíríà?
Gbogbo mílíọ̀nù àwọn Bàṣọ̀run Ògúnmọ́lá kú ṣe tán kankan tí wọ́n ṣe sí Ìbàdàn. Gbogbo ètò dànù náà. Gbogbo àdúgbò tí wọ́n dẹ̀ ní páàtì ló ní ìrọ̀kan tí wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Bọ̀ nítorí ẹ̀sìn, wọ́n rò bá àwọn èèyàn gọ̀, wọ́n dànù, wọ́n làwọn beautify ẹ̀ lù. Irọ́ jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dọ́gbọ́n ẹ̀sìn yẹn kú, wọ́n fẹ́ dọ́gbọ́n pajú gbogbo ẹ̀rẹ́ ni. Mọ̀jà ìwé máa wé èrè káàkiri tí àwọn Yorùbá sẹ̀ǹtì pẹ̀, àwọn kankan mọ̀ àmọ̀dí gbogbo tí wọ́n ń wú káàkiri yìí. Nítorí èmi ò tọ́sí. Wàhálà tí wọ́n ti wó èrè náà kúrò ní gbogbo ibi tí wọ́n wà, kí ni kókó kan tí wọ́n ṣe síbẹ̀? Wọ́n dọ́gbọ́n ń pa gbogbo ìtàn wa, wọ́n dọ́gbọ́n ń pajú ẹ̀rẹ̀. Ó máa kó history inú history, wọ́n á fi sọ àwọn ìtàn ìlú ẹ̀ fún ẹ. Ní ìsìn ní school mọ̀ ọ̀kan wọn, ní school mọ̀ ọ̀kan wọn, ní station mọ̀ ọ̀kan wọn Yorùbá mọ́. Gbogbo ibi tó bá ti lè dì ráàtà fi lè mọ ibi tá a ti ń bọ̀, ibi tá a ń lọ. Ó kè pásítọ̀ tó kú Nàìjíríà yìí, ta ló lè sọ irú life tá a ń live nígbà tá a wà ní 15th century fún wa? Èwo ló lè sọ 16th century fún wa? Èwo ló lè sọ̀tọ̀ 17th century fún wa? Nítorí gbogbo ìtàn yìí, òun ló da Nàìjíríà kù. Nàìjíríà 15th century, ìgbà ló kọ ẹrú wọ Nàìjíríà. Wọn ní tí wọ́n gba ìtàn lù lù wọ́n máa sọ. Tí wọ́n sọ̀tọ̀ ọdún tí wọ́n fún wa níta níbi tá a dé yìí, tí wọ́n sọ̀tọ̀ fún wa. Wọ́n máa sọ̀tọ̀ ànàbí kankan fún wa. Wọ́n máa sọ̀tọ̀ Jésù fún wa. Wọ́n sọ̀tọ̀ ìlú tí wọ́n kankan fún wa.
Ìtàn àwọn bàbá wa tó ti lọ.
Àgbà pẹ́lẹ́pẹ́ ni wá bọ̀, àgbà pẹ́lẹ́pẹ́ ni wá, àmọ́ lọ bọ̀ pípù ìdè kí wọ́n sọ̀tọ̀ yẹn fún wa. Sọ̀tọ̀ yẹn fún wa, a máa tẹ̀lé wọn. Wọ́n sọ̀tọ̀ bí sẹ́ńtì ó lè di pé báyà mú ẹ̀sìn dé nítorí ẹ̀sìn wọ Nàìjíríà, that was 15th century. There are a lot of ìtàn náà tí wọ́n ti pa fún wa. Irú àtó interpret Bible. Ẹgbẹ́ tí wọ́n wọ́n age of 8 years tó wọ́n interpret Bible fún wa. Kí ni
Ah, náà kì í ò jágara. Àgbàdùn lọ dáadáa. Ṣùgbọ́n tán sọ ń pàtó. Ẹ̀yin sálẹ̀ kéré pé wọ́n ní àwọn nǹkan tí a fi mọ́ rántí àwọn èèyàn jàǹkànjàǹkàn táwọn náà nílẹ̀ Yorùbá, àwọn bàbá tán ti lọ, àwọn bàbá tó làmìlàkà nílẹ̀ Yorùbá, ara àwọn tá a fi mọ́ rántí wọn tó kàn mí fi parẹ́ ní àwọn ère tí wọ́n gbé láti ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì. Ṣùgbọ́n wọ́n wá mú ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí àpèjúwe. Wọ́n ní tí ẹ bá dé oríta challenge ńgbà kan, wọ́n rẹ̀ borí ẹ̀ fún ṣètà wúrà ní wúrà ń bẹ̀. Onímìtẹ́rẹ̀ Basọ̀run Ògúnmọ́lá wà, onímìtẹ́rẹ̀ Ọ̀dẹ́yìn lọ́wà, onímìtẹ́rẹ̀ àwọn oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi jagunjagun, àwọn èèyàn jagunjagun wà nílẹ̀ Ìbàdàn. Wọ́n lè gbèrú ọ̀wọ́n tí ń wúlẹ̀ ẹ̀wọ̀ kan báyìí tí wọ́n ti ń gbé kù ń bẹ̀. Wọ́n ní wọn ò fẹ́ kí ìtàn àwọn ọba tiwa, wọn ò fẹ́ kí a máa sọ mọ́. Mo ò rí àwọn ọmọ nílùú náà láàárín àwọn àbá wa bíi ẹni pé wọ́n jẹ́ èèyàn ọ̀tọ̀. Ìtàn Pọ́ọ̀lù, Pétérù fẹ́ wọn sọ. Ẹ káàbọ̀.
Àkó ètò sọ.
Ọlọ́run ní bàbá tó kárí pẹ̀lú Ọlọ́run lódùmarè.
Ọlọ́run ó dúró tì yín.
Àṣẹ.
Bàbá mi, ṣe rí ètò tẹ mú alálẹ́ yìí, ètò tó ní làákàyè púpọ̀ ni. Ọlọ́run bá òsì ní padà lẹ́yìn láṣọ náà.
Àṣẹ.
Bàbá mi, ṣe rí nípa àwọn tí à ń sọ̀rọ̀ wọ̀nyí. Àkọ́kọ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó yẹ kí àwọn bàbá wa kan dìde láti ṣe gbogbo àwọn nǹkan tí irú yín ṣe lónìí yìí, wọn ò ṣe.
Wọ́n tẹ̀tì.
Nítorí wípé wọn ò ṣe. Àmọ̀dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ fi rí bẹ́ẹ̀. Nítorí pé tẹ bá wo dáadáa níbi tí ayé lajú dé yìí, èmi wo fídíò kan nílé níjẹrin, bọ̀bọ́ kan ó lọ bá èèyàn kan sùn, wọ́n sá lẹ̀pọ̀ mọ́ra wọn, wọ́n lẹ̀pọ̀, wọn ò lè ṣe mọ́. Wọ́n wá lọ pe pásítọ̀ pé kó bá wọn gbàdúrà kí wọ́n lè ṣí. Pásítọ̀ yìí máa gbàdúrà láàrin odidi bíi 2 hours, wọn ò ṣí. À ẹ ọkọ ìyàwó tí ó ṣe nǹkan yẹn gàgà ṣẹ̀ṣẹ̀ wá wọlé. Kódà ọkọ ìyàwó yẹn ò lo 3 minutes tí wọ́n fi ṣí ẹ tí wọ́n fi ṣí. Mo wá ń wò pé kí ló táwọn èèyàn ń tanra wọn báyìí? Ẹni ẹ Báìbù kì í jóná, Kùránì kì í jóná. Ṣé báìbù tí oní ọ̀dọ̀ tí wọ́n bí wọ́n fi báìbù àti Kùránì fi ń jó ìsọ̀ yìí tó dẹ̀ ń jó ìsọ̀ yìí? Ẹ̀yin ó wà wá sọ pé kíní kan, àwọn agbára tó wà nílẹ̀ Yorùbá sì wà, Ṣàngó sì wà, tá a sì lè pe Ṣàngó tí Ṣàngó máa dáhùn láì.
Bẹ́ẹ̀ ni sà.
A lè wọ́n lè bẹ Ògún lọ́wọ́ ẹ̀ tá jíṣẹ́ ń sìn. Àwọn nǹkan tá a ní tó jẹ́ pé wọ́n ní access sọ́dọ̀ Olódùmarè, tó jẹ́ pé kódà tá a bá ní nǹkan láàrin bíi 2 hours, ó lè possible nílẹ̀ Yorùbá náà. Ṣẹ́rí òòṣà kan bẹ tí wọ́n ń pè ní Tron dáadáa, tó bá fún àwọn bàbá tó bá wà lórí ètò tó bá mú òòṣà tí mò ń sọ yìí dáadáa, tàbá tí bá lọ síbi Tron yẹn, irú ìdílé tí wọ́n ń sìn, tá a bá fẹ́ yàwó ń bẹ̀, tíyàwó tiwa bá yún àlè, ó dẹ̀ ti wà tì náà tó lọ yún àlè ń bọ̀ lásán, òye á dẹ̀ máa gbé, á dẹ̀ máa sun, á dẹ̀ máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ pé bóyá pé ó ti kọjá, ó sì yẹn fit tì náà. Dánwò sí ń bẹ̀, téèyàn bá dánwò nǹkan ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Òye tó bá fi gbẹ̀yìn sọ pé tí wọ́n abẹ́ àwọn pé tọ́ni káíwọ̀ lúwọ̀tọ̀ àmì kejì vòtún lẹ̀tẹ̀ nídò kájẹ́ àjákò àti ìwòrọ̀ kìí sí ìwúrọ̀rọ̀ mìíràn tó nǹkan tí mo ń sọ ẹ̀, bàbá, ìṣẹ̀ṣẹ̀ ń bẹ.
Tó dájú.
Ìṣẹ̀ṣẹ̀ ń bẹ, ìṣẹ̀ṣẹ̀ ń bẹ. Tí èèyàn bá wà nú ayé, ibi ìmọ̀ tó bá ní ibẹ̀ ló máa ní làákàyè.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ tó bá wáyé tó jẹ́ pé Kùránì nìkan ló lọ fún, èdè elédè ni wọ́n lọ fún, èdè yẹn náà, ìmọ̀ tó wà nú ẹ̀ nìkan ló máa ní. Àwọn bàbá mi ní Tápà, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ọmọ kútí kan kútí, ìkàrà kan kàrà, wọ́n ní egún ju egún lọ, òòṣà ju òòṣà lọ, wọ́n lẹ́yìn Ọlọ́run àfilẹ̀. Ìmọ̀ tí o bá lọ fún mi wàá mọ̀ fún, ṣùgbọ́n wọ́n tó fẹ́ gbénú ayé tó dẹ̀ mọ̀ pé òye ayé fẹ́ yí ẹ̀ rìn síbi táwọn àgbààgbà wà, kọ́ kọ́ ẹ ní ìtàn, kọ́ dẹ̀ kọ́ ẹ ní ẹ̀kọ́ ìran tó bí ẹ sí, má lọ kọ́ ẹ̀kọ́ ìran oníran. Nǹkan tó ń dìzíbọ̀ ọmọ Yorùbá gangan ni ẹ̀kọ́ ìran oníran yẹn gangan ló máa ń fún, ló ń fún problem. Àṣà wà nílẹ̀ Yorùbá, bàbá mi.
Tó dájú.
Ibi tí bàbá mi sà ní ibi tí Ọ̀rànmíyàn wà nílé Ifẹ̀, ibi tí Ọ̀rànmíyàn wà, lè sọ di Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tí Ṣàngó wọlé sí ní Kòso, a lè sọbẹ̀ di Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tí Ọya wọlé sí lera, a lè sọbẹ̀ di Mẹ́kà. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwa ní, a ò pọ́n lé, kò jọ nǹkan kan lójú wa. Kò jọ nǹkan kan. Àwọn kan wà mú kinní kan, wọ́n máa kọ́lé, wọ́n wà kọ́lé fún wọn, ṣe gbogbo àwọn máa wéṣẹ̀ owó tí wà lọ síbẹ̀. Bàbá mi, Ọlọ́run ò ní dójú tì í láṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Kẹ bá mi kí bàbá mi Adé Ifá Ìwàlẹ̀sìn. Ẹ ṣeun púpọ̀ sọ.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Ọlọ́run ló ṣeun, ẹ kú ètò.
Yes sir. Ẹ̀gbọ́n tí bàbá mi tó pè ní sọ, wọ́n láwọn kan tó jẹ́ ohun mèremère, ohun àrà mẹ́rìírí, àwọn kan àpèwà wò, àwọn kan tó gbẹnu tán tó yẹ káwa náà ó ṣe lọ́ṣọ̀ọ́ kó wọn bá wa wò. Ọ̀rọ̀ tí wò lè ta lójú wọn, ó yẹ kí lójú tiwa bẹ́ẹ̀ ni pé ìran tí wò já mọ̀ kankan ni. Wọn ò dáhùn àbáwá bí ẹni tó ráyé wá ọ̀dọ̀ àwọn tí wọn nìkan náà ti rí bí ẹni pé bẹ́ẹ̀ láyé pin sí. Bẹ́ẹ̀ lórí àmì kan tó jẹ́ nǹkan àrà méjì méjì ń bí náà tí bíbi tá ìbẹ̀rẹ̀ tónú pé ẹni mọ́ṣáláṣí lálẹ́ wù nílùú bàbá tiwa, mọ́ṣáláṣí lálẹ́ wù nílẹ̀ arábù lọ́hùn, mọ́ṣáláṣí òsì lálẹ́ wù rí. Ètò àwọn tí wọ́n bí wọ́n ń wò lọ́dọ̀ yín, ẹ̀yìn lẹ́kọ̀ọ́ nínú ẹnìkan tó wá nìkan tó lálẹ́ wù, ẹnìkan tó yá jẹ́ pé àwọn náà kọ ìwúlẹ̀ káwọn mọ́ dábàbà fún, torí pé wọ́n ti mọ̀ pé èèyàn kan gidi kan ò létí ilẹ̀ tiwa jáde, wọ́n mọ̀ pé lọ́la ń pa. Ẹn bó yẹ bá pé apẹ́ ńlá káìlà bá sọ̀rọ̀ tó yóò sì mú ibi tá à ń lọ. Bí kò yẹ pé gbogbo nǹkan tí ẹ̀yin celebrate pẹ̀lú gbòòrò tẹ́ ẹ pa á lẹ̀, ẹ wá rí i pé mọ́ṣáláṣí kan káàtà yẹ pé kèsì mọ́ṣáláṣí kan báwọn ti wá rọ́ bí pa ọkọ yẹn, mọ́ṣáláṣí ló lálẹ́ wò, ẹ kàrí pé lẹ́ẹ̀kan lálẹ́ wò ń bí, ó tó nǹkan àpè wá wò. Báwo pé kíni ìyẹn kò lè torí ẹ tiwa jáde àfọ̀dọ́ tí yín nìkan. Àti àwọn mi sọ náà, àti àwọn mi sọ náà nìyẹn. Ìlú kan bá lọ́yọ̀ State ń bí, orí àpáta ni omi ti ń sùn. Wọ́n pe omi yẹn ní omi Ìyáláké, àbí Ìyáláké náà kọ́ ni, lórí àpáta ni ó gòkè lọ. Òrìn tẹ́nìkan tó dé òkè yẹn yóò mọ̀ tó ní ibi wákàtí kan.
Kẹ́ tó lórí òkè tí omi ti ń sùn lórí àpáta lọ́wọ́ lọ́wọ́, ẹ mọ̀ gòkè lọ. Wọ́n á pọ̀ mi lómi Yàlákè. Ọ̀yọ́ State mi ló wà. Kí ló kọlù tó wà yẹn náà? Wọ́n sá omi Yàlákè, wọ́n ní area Ọ̀yọ́ State mi ló wà, wọ́n yà pọ̀ mi ló wà. Ìkan náà wà ní Èkìtì State, ní Ìkọgùn sí Èkìtì. Lọ́wọ́ ọ̀tún, omi tó lọ́wọ́rọ́ tó gbóná, lọ́wọ́ òsì, omi tó tutù dáadáa. Lẹ́gbẹ̀ẹ́ kan náà, omi méjì sí pàdé. Kò tó wọn àpè wá wò, kò tó wọn táwọn àpè gbogbo àgbáyé sí. Ìmọ̀tẹ́lẹ̀ fi hàn pé nǹkan gidi, ẹ ti mọ̀ pé nǹkan gidi kan fúnlẹ̀ tọ̀rọ̀ tiwa jáde. Ní tó sì fa ni pé ẹ̀yin ṣáájú wa mọ̀ nǹkan kan lẹ̀. Àkọọ́lẹ̀ tẹ̀yin ṣáájú wa mọ̀ kọ́ lẹ́hìn lè fi gbé wa mọ́ra. Kódà ìtàn Odùduwà àwọn bàbá tiwa, ẹ̀yin tẹ́ tó kọ́ fún wa. Olórí ibu yín wa lódùduwà wa láti Mọ́kà. Láti Mọ́kà wá débi wá ń sọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tó wá nílà kátó wa ronú mi tó tún mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ fẹ́ kọ́ tán fún wa tí wọ́n ló tún wá láti Mọ́kà. Ẹ kọ́ pé wá láti ẹ jẹ́ pé ẹ kẹ́ ẹ wá pé Odùduwà ẹ mọ bó ṣe ṣẹ̀dá bí ó lálẹ́ wù ni. Ẹ wá sọ pé wá láti Mọ́kà. Láì pé nínú ìtàn tiwa táwa mọ̀ tí ìwé àwọn ẹnìbòdì kan wá kọ́ fún wa. Tẹ́ bá dé Ilé Ifẹ̀ lónìí, ló tù fẹ̀ níbi ojúmọ́ tí mọ́ wá. Ẹ̀wọ̀n tí Odùduwà tó bá wá látòkè, ó wà nílé Ifẹ̀, ó wà nílé Ifẹ̀. Ibi tó Odùduwà ti tó ti wá, ó wà nílé Ifẹ̀ dòní. Ẹ bá fẹ́ gbọ́n tán, ó lọ Ilé Ifẹ̀. Mo sáà ti gbélé Ifẹ̀ kó ń bẹ̀. Wọ́n sọ̀tàn ẹ̀ fún yín. Ọmọ Yorùbá tó ní làákàyè, tó rí ẹ pé tó rí rí òkú, tí ẹ mọ̀ bá tí ó mọ̀ ta, tí ó mọ̀ tán, bí orí bọ̀dá mi, bí bọ̀dá mi Yẹmí Sóládé tọ́lọ́bùdù wà tó ní gbèrègbèrè wá ti Mẹ́kà, tí ọmọ Yorùbá tí ó mọ̀ tán bí bọ̀dá mi Yẹmí Sóládé tí ó mọ̀ tán bàbá rẹ̀ tí wọ́n á lọ mọ̀ tán lùmú lóòlù, bọ̀dá sọ pé Odùduwà ní gbèrègbèrè wá ti Mẹ́kà, tí wọ́n á délé Ifẹ̀ níbi ojúmọ́ tí mọ́ wá, ó rí ibi tí Oòduà ti ṣẹ̀wá ń bẹ̀, ẹ̀wọ̀n tó bá wá wà nílé Ifẹ̀. Ẹnìkan sọ fún pé wọ́n á kọ́tàn wèrè wá fún ọ pé Odùduwà ní gbèrègbèrè láti Mọ́kà. Ẹ̀ tún wá mú ẹ̀yìn bù yìí, ẹ ti báyé ìran Yorùbá jẹ́ gan o. Àti báyìí wọ́n ti fi kan ṣe wáyé gan o. Ẹ̀ tún wá mú tàn sí wa pé kó kálẹ̀ bá sọ pé Odùduwà Mùsùlùmí ni. Wọ́n á lọ wá láti Mọ́kà. Ẹ ṣe bó lẹ ṣe lónú pé ló tún wá láti Mọ́kà, àbí wá láti Israel, àbí wá láti Róòmù. Ọlọ́run bá wa ṣe, Olódùmarè bá wa ṣe, wọn gbórúmọlẹ̀ ó bá wa ṣe, wọn tó tẹ̀lé ìdó bá wa ṣe. Yorùbá ní kẹ́dùn kò pọ̀ sókè lọ́bẹ̀ oge. A ní ìjúbílẹ̀ lálẹ́ ń ta ní kábàáyé ń ta gbé àtàní kẹ́yìn bá dá sí náà sí ń dá sí wọn. Mo sì mọ̀ pé láti Èdùmàrè ọ̀kọ̀ọ̀kan náà Yorùbá mọ̀ gbọ́n. Ọlọ́run jẹ́ akú nínú ìgbèkùn àwọn àjòjì. Olúyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ìmọ̀ ìtẹ́ bá dérò ètò ẹ̀ ṣe. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Àní fi ra wa sàrí sunkún láṣẹ Èdùmàrè.